Ifá ni ọ̀rọ̀ tó ti ẹnu Olódùmarè jáde wá tó fi rán Ọ̀rúnmìlà bára Àgbọnnìrègún akéré bí inú sọgbọ́n òpìtàn lẹ́fẹ̀ ọmọ ẹni rẹ ọmọ ẹni rẹ ọmọ ẹni kẹta kàdé àgbá.
Ifá ní Faragájá ni wọ́n sọ koríko sórí ilé. Adúlá fún wa ní ìyèrò ọdún pé abùfún wa ní ìyèrò ọdún jọ ọdún pé o ọdún jọ àmọ́dún wa èsì pé.
As Christians celebrate Christmas and Muslims celebrate Eid, the traditional worshippers in Yoruba land come together to celebrate Odun Ifa Agbaye, a significant event held annually in Oke Itase, Ile-Ife. This event entails Ifa casting ceremony performed by Ifa priests and devotees coming to seek spiritual guidance from Ifa, the Yoruba deity of divination and wisdom, as he ushers them into a new year. This profound ritual has deep historical roots and holds great importance in Yoruba culture, tradition, and religion.
Kí ló ń tẹ̀ ń jẹ́ fàgà? Ifá ni ọ̀rọ̀ tó ti ẹnu Olódùmarè jáde wá tó fi rán bàbá kan, bàbá kan, bàbá bàbá, bàbá tó ju bàbá lọ, àwáyé ìkúbí Olódùmarè tó ń pè ní Ọ̀rúnmìlà bára Àgbọnnìrègún akéré bí inú sọgbọ́n òpìtàn lẹ́fẹ̀ ọmọ ẹni rẹ ọmọ ẹni rẹ ọmọ ẹni kẹta kàdé àgbá èwíládó sàdẹ̀ta òrìbì ló dọ̀wọ̀ ọlájọ́kọ̀ ọmọ kìkìtì méjì erin fọn ọdún rẹ̀ láṣẹ lónìí tẹ́ ẹ rí wa o.
The origins of Ifa can be traced back to ancient times when it was bestowed upon humanity by the supreme deity Olodumare. Ifa is believed to have been revealed to Orunmila, a prominent Orisha and the custodian of wisdom. Orunmila became the first Ifa priest entrusted with the responsibility of interpreting Ifa's messages and guiding individuals through divination. Odun Ifa Agbaye takes place in Ile-Ife, which is considered the source of Yoruba heritage and the fountain of Yoruba civilization. Ile-Ife holds a significant place in the history of Ifa. According to Yoruba lore, Ifa was brought to Ile-Ife by Orunmila himself, establishing the city as a spiritual and intellectual center.
Ṣé gbogbo wa kú ti ṣe mọ̀ wípé ìlú Ilé-Ifẹ̀ òun ni orírun gbogbo ilẹ̀ Yorùbá, tó sì jẹ́ wípé ibẹ̀ ni orísun ẹ̀sìn, ibẹ̀ ni orísun àṣà, ibẹ̀ ni orísun ohun gbogbo.
Ifa's teachings and practices became deeply embedded in the cultural fabric of Ile-Ife, and the celebration of Odun Ifa Agbaye is one of the many. Odun Ifa Agbaye emerged as an annual ceremony in Ile-Ife, serving as a major gathering for Ifa practitioners and devotees of different deities from different parts of the world. The festival participants range from Shango, Obatala, Oshun, Eshu devotees, among others, who refer to themselves collectively as Àwọn Ọmọ Òrìṣà, meaning the children of God, as they all believe they stem from one God, Eledumare.
Ọdún Ifá yìí, ó jẹ́ ọdún gbogbogbò tí gbogbo èèyàn máa ń wá, tó jẹ́ pé ẹni tó ń wá ire, ẹni tó ń wá ọkọ, ẹni tó ń wá ọmọ, ẹni tó ń wojú Elédùmarè fún ìkan tàbí méjì, tàbí tó ń wojú Ifá fún oore gbogbo, á wá láti wá gbàre ọdún, àti àwọn tó ti gbà lọ́dún tó lọ láti wá ṣe ọpẹ́, wọ́n á tún wá láti wá ṣe ìdúpẹ́.
A wá fún Òkè Tàṣẹ bá a ṣe máa wá lọ́dọọdún náà lélẹ́yìí. A wá fún láti gba àdúrà, a wá béèrè àwọn nǹkan, a wá fún ìtọrọ àdúrà, torí báwọn Muslim báwọn náà ṣe máa lọ sí Maka nìyẹn, báwọn Christian náà tó máa lọ sí Jerusalem tí wọ́n máa lọ tọrọ fún àlàáfíà àti ìgbéga, bẹ́ẹ̀ náà ni fún àwa ẹlẹ́sìn àbáláyé.
Mo wá sí Ìbàdàn láti wá ṣe ìjọsìn fún Ifá, láti wá ṣe ìjọsìn, láti wá gbé ẹ̀sìn ilẹ̀ Yorùbá ga.
Àwọn bí láti wá síbi ọdún Ifá àgbáyé ní àwa ṣe níbí báyìí ní ọdọọdún bá ti mọ wá lọ́dọọdún láti ìlú Ọ̀yọ́ láti mọ wá. Ẹ a sì pé bí ọdún yìí tá a bá gbàdúrà sí ń gbà, A sì ń dúpẹ́ lọ́wọ́ Ifá, gbogbo nǹkan tá a bá sọ̀rọ̀ à ń rí. Bẹ́ẹ̀ ni lágbára Elédùmarè, ọdún yìí tí ọdún tí ń bọ̀ yóò bá wa lẹ́yìn, yóò bá wa láàyè.
These devotees celebrate their roots and religion that is true to them. As they come together, they give thanks for the past year and present new requests for the coming year, hoping for better results and answers through the blessings of Ifa. To each participant of the festival, Ọdún Ifá Àgbáyé Lókè Ìtasẹ̀ has a significant meaning that may differ from the other.
Ọ̀rúnmìlà bá gba Àgbọnnìrègún níbi tí ó tẹ̀dó rè, ibẹ̀ ló sọ wípé kí àwọn èèyàn ti máa jọ́sìn, kí wọ́n máa mọ rírì pé Ifá ń bẹ, Ifá dẹ̀ wà, Ifá ń bẹ, Ifá wà. Gbogbo ẹni tó bá mọra rẹ̀ ní ọmọ Ifá, ó gbọ́dọ̀ wá síbí báyìí láti wá sí ọdún Ifá ní ẹ̀ẹ̀kan lọ́dún, kó ní kálukú tó lọ́ mọ́ sí ọdún rẹ̀ nínú ilé rẹ̀. Ibi báyìí la kọ́kọ́ ti máa ń ṣe ná, so ibi báyìí lórí irun ọdún Ifá.
Wọ́n ṣe lẹ́ni ní báyìí ni pé à ń ṣe ọdún Ifá. Ọdọọdún la máa ń ṣe, every year, every blessed year. Ìdí tá a fi ń ṣe ni wípé wọ́n ní yiniyini kẹ́ni lè bà ṣe mí. Tí irúnmọlẹ̀ tí Ifá bá bá wa ṣe, tá a wá lọ́dún kan, tá a tọrọ nǹkan tí Ifá bá ṣe fún wa, dandan ní ká wá dúpẹ́ orí àná. Wọ́n sì ní tá a bá dúpẹ́ orí àná, á tún rí mi gbà. Nígbà tá a bá tí náà súnmọ́, tá a bá ti dúpẹ́ orí àná, dandan ká wá gba orí ọdún tuntun. Àwa ló tún ní láti wá gba orí ọdún tuntun. Òní tún wá ní òní on the first àwọn oníṣẹ̀ṣe. Òní ni ọjọ́ kìíní àwa ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ọdún tuntun ní báyìí. Òní ni wọ́n dá Ifá tó tí ó tún nínú ọdún yìí, Ifá ọdún tuntun yìí o, tó yẹ ká ṣe tá a fi lówó, tá a fi jẹ́ èèyàn, tí àjàkálẹ̀ àrùn òfin ní wọ ilẹ̀ wa, tí ọ̀rọ̀ òfin ní dàbí pé ó rí bákan bákan. Òní lọ́jọ́ tá a máa ń dá Ifá rẹ̀.
Ọdún Òkè Ìtasẹ̀, ọdún Ifá àgbáyé, ó jẹ́ ọdún tí wọ́n ti ń ṣe tipẹ́tipẹ́ kí wọ́n tó bí oníkálukú, tó jẹ́ pé ó ti wà tipẹ́tipẹ́, tó jẹ́ pé ẹni tí ó wàá tọrọ ọmọ, ẹni tí ó wàá tọrọ bí ó ṣe lówó, ẹni tí ó wàá tọrọ bí gbogbo nǹkan rẹ̀ bí ó ṣe dáa, wọ́n ń wá síbi ọ̀pẹ̀ àgùnká ní Òkè Ìtasẹ̀, wọ́n ń wá ṣe ìsúre. Àwa náà wá láti wá ṣe ìsúre bí nǹkan wa bí ó tún ṣe dáa ju ti tẹ́lẹ̀ lọ.
The Ifa Oke Itase Festival is held on the first Saturday in June every year. It is open to all, whether you're a curious tourist, a vendor, a traditional worshipper, or an initiated worshipper who may not be of the Yoruba origin, but found his calling one way or the other.
I am Osugbemi, the Oba Obìnrin Olosun of Edo State. It's indeed a journey. I know everybody will start asking, how can a Edo woman become an daughter of Osun? Indeed, it's possible. Osun dragged me with all signs and everything and visitation for me to come down to Osogbo, to his groom in Osogbo, to know that I'm a true daughter of Osun. And indeed, after my consultation and everything, I get to know that I'm a daughter of Osun. Life has been so reasonable and so peaceful for me.
My name is Aurela Eshubiyi Fakayode Miguel Ángel Aldeco Lopez from Mexico in America. And I'm here for the Ifa Festival in Ile-Ife in Osun State. And I'm happy to stay here. Half Itefa, half Itefa, my Odu Societura, and half another Idoshu. Initiation into Eshu, half Oro Eshu, and Odu Oshun, sorry, and initiation into Egungun. That's good.
Vendors come from different places to display goods beneficial to the ritual practices of the festival or for the satisfaction of customers for various purposes.
Èmi ni mo jẹ́ olùdarí ẹni tó ń ta ìlẹ̀kẹ̀. A dẹ̀ wà níbi ọdún Ifá àgbáyé tó jẹ́ pé ó kó gbogbo àwa oníṣẹ̀ṣe káàkiri ìlú. Ó lè jẹ́ pé Benin ní Ogun State, ní gbogbo state pátápátá ṣáà la wà níbi tí wọ́n ṣe ayẹyẹ àjọ̀dún ọdún ìmọ̀lẹ̀ Ifá àgbáyé. And èmi ni mò ń ta ìlẹ̀kẹ̀ yìí lóríṣiríṣi láti máa gbé àti ọjà yìí, àti ń gbé ọjà wa ìṣẹ̀ṣe, àti ń gbé lárugẹ. So àwọn tí ọjà yìí ó pọ̀ ní láàrin ìlú tiwa sí Ọ̀yọ́ State, so a máa fún àwọn tí wọn ò ní àǹfààní láti máa get nǹkan báyìí.
Ó tún create awareness fún àwọn tó jẹ́ tiwa. And gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wípé ìdè Ifá ó ṣe kókó fún gbogbo àwa tó bá jẹ́ ẹlẹ́sìn àbáláyé àti ìṣẹ̀ṣe, ló ń jẹ́ kí oníkálukú tẹ bá wò káàkiri ga máa rí pé kẹ́ tó lè rí ẹni tí ò sí ìdè Ifá lọ́wọ́ ẹ̀, ó lè jẹ́ ọlọ́sùn, ó lè jẹ́ ọlọ́bàtálá, ọlọ́ya, wọ́n sábà máa rí pé àmì wà lára ẹ̀ pé nǹkan báyìí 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 ní ẹ̀sìn tí òun ń ṣe. Ara àwọn èèyàn tó wá láti bí láti Benin, a dẹ̀ máa ń rí pé ọdún náà máa ń fa nǹkan tó yẹ pé àwọn èèyàn máa ń wá láti ìlú òkè òkun láti wá bẹ nǹkan tá à ń ṣe wò tó jẹ́ ìṣẹ̀ṣe, tó dẹ̀ ti nífẹ̀ẹ́ sí nípa àwọn nǹkan tá à ń ṣe. Àìmọye ọjà táwọn tó jẹ́ pé àwọn ará òkè òkun wọ́n ti bá wa rà, tẹ́pẹ́ àwa la máa ń send gbogbo nǹkan báyìí náà máa ń send jáde, tẹ́ pé ó dẹ̀ ṣe ìwúlò fún àwọn náà, tẹ́ pé ó dẹ̀ di àwa náà benefit pẹ̀lú from there. And a dẹ̀ wà níbi ọdún Òkè Ìtasẹ̀, ọdún àgbáyé. Ọdún àgbáyé mi, Worldwide Ifá Festival fún gbogbo àwọn oníṣẹ̀ṣe pátápátá, yálà onífá ni o, oníṣàngó ni o, oníyemọja, ọlọ́sùn, kò sí gbogbo ẹ̀sìn tó bá ti jẹ́sìn ìbáláyé, ọdún yìí ló máa ń kó gbogbo wa pọ̀ káàkiri ayé.
The preparation of Odun Ifa Agbaye begins weeks in advance, with meticulous arrangements made to ensure a smooth and sacred event. Part of the preparation ritual is the Aisunfa Oloja, an ascension to Oke Igeti for sacred practices. At the crack of dawn, the designated site, Oke Itase, is meticulously cleansed and sanctified by the women from Ile Agiri to create a conducive environment for the divine interactions during the ceremony.
Kí ọdún Ifá tó gbéra sọ ní ọjọ́ ọdún Ifá gangan, a ti máa ń ṣe àwọn ọdún kan síwájú bí àìsùn Ifá ọlọ́jà, a ti ṣe yẹ lọ. Lẹ́yìn eléyìí, a ti lọ sí Òkè Ìgẹ̀tì lánàá. Ní òní, kí ní ìdájí kùtùkùtù àì, àwọn obìnrin ilé Agírí wọ́n máa gbá ilẹ̀ ní Òkè Ìtasẹ̀. Bí wọ́n bá ti ń ṣe eléyìí tán, tó bá ti ń di ọwọ́ àṣálẹ́, bẹ́ẹ̀ ni àwọn awo olódù ni wọ́n lọ sí ààfin bàbá wa Ọọ̀nìrìṣà, níbi tí wọ́n ti lọ gbọ̀rẹ̀rẹ̀ eléyìí tí àràbà máa síwájú wọn. So ìgbọ̀rẹ̀rẹ̀ lélẹ̀ eléyìí ni wọ́n máa ṣe tí wọ́n fi máa gun Òkè Ìtasẹ̀.
Special leaders called Àwọn Olodu go to the king's palace, who is the Oni of Ife, led by Araba Agbaye. This is the custodian of the festival, to perform Iporere, a sacred ritual of approaching the king before climbing the Itase hill while singing and chanting.
Bí wọ́n ṣe máa máa kọrin: àyèyé mòró alápá ẹyẹ, àyèyé mòró alápá ẹyẹ, àyèyé mòró àjèjì òru, ẹ̀rú fẹ́ lẹyẹ bọ́dẹ̀ yìí wá o, àyèyé mòró alápá ẹyẹ. Tó eléyìí ni ọdún Ifá fi máa gbéra sọ ní orí Òkè Ìtasẹ̀.
Àyèyé mòró rere, àyèyé mòró àlejò ọwọ́, àyèyé mòró alágbẹ̀yẹ, òkè ọlọ́lá mi lọ yìí o, ẹni lẹ́yìn ẹ̀ẹ́dẹ̀yìn ẹ̀ máa ṣe nù. Àyèyé mòró rere, àyèyé mòró àlejò ọwọ́, àyèyé mòró alágbẹ̀yẹ, òkè ọlọ́lá mi lọ yìí, àyèyé mòró rere, àyèyé mòró àlejò ọwọ́, àyèyé mòró alágbẹ̀yẹ, òkè ọlọ́lá mi lọ.
Ìwọ ẹlẹ́dàá mi, àlọ́ ò gbọ́dọ̀ mú àmúbọ́ mọ́. Ìwọ ẹlẹ́dàá mi, ò gbọ́dọ̀ mú àmúbọ́ mọ́. Ìwọ ẹlẹ́dàá mi, mo ní ò gbọ́dọ̀ mòṣì mọ́. Ìwọ ẹlẹ́dàá mi, mo ní ò gbọ́dọ̀ jìyà mọ́. Ìwọ ẹlẹ́dàá mi, kó o tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kó o gbóhùn ẹnu mi. Láti ọdún ní tí ó fi gbẹ̀mí, ire ni mò ń fẹ́. Àṣà ayé kò gbọ́dọ̀ gbé mi, àṣà ayé ò bí. Tí ó bá di 2025, mo fẹ́ gbé ọmọ tuntun wá síbí. Tí ó bá dọdún 2025, ọkọ̀ mi ti gbó, mo fẹ́ gbọ́kọ̀ tuntun wá. Tó bá dọdún 2025, mo fẹ́ kó kọ́kọ́rọ́ ilé mi tuntun, mo fẹ́ kó wá bí. Àlẹ́mi náà fẹ́ sẹ̀rí ní òkè Ìtasẹ̀. Tó bá ṣe pé lóòótọ́ lóòótọ́, ibi ni ìwọ Ọ̀rúnmìlà sì ń gbé, ibi ló sì tẹ̀dó sí. Àní ire mi lọ́dún ni ó gbọ́dọ̀ ṣẹ. Ire mi lọ́dún ni ó gbọ́dọ̀ gbà. Ìyà nínú ayé mi mo ló ti tó gẹ́. Ká máa ṣiṣẹ́ bí erin, ká máa jẹ̀jẹ̀ ìrírí nínú ayé mi mo ló tó gẹ́. Fẹ́nu rẹ sọ tiẹ̀, fẹ́nu rẹ bẹ́ẹ̀ sọ́tọ̀ fáwọn Olódùmarè. Àkókò náà rèé, àsìkò náà rèé tí Olódùmarè ṣe láti gbọ́ òwe mi. Lọ́wọ́ kó o bẹ̀bẹ̀ sọ nǹkan tó fẹ́ fún Olódùmarè.
By evening, all festival participants assemble on Oke Itase to place prayer requests of their desires, hear instructions from Ifa, and receive blessings for the year.
Tó ń wá ọmọ, ẹni tó ń wojú Elédùmarè fún ìkan tàbí méjì tàbí tó ń wojú Ifá fún oore gbogbo á wá láti wá gbàre ọdún, àti àwọn tó ti gbà á lọ́dún tó lọ láti wá ṣe ọpẹ́, wọ́n á tún wá láti wá ṣe ìdúpẹ́.
Dandan ní ká wá dúpẹ́ oore àná. Wọ́n sì ní tá a bá dúpẹ́ oore àná, á tún rí míì gbà. Nígbà tá a bá ti nà súnmọ́, tá a bá ti dúpẹ́ oore àná, dandan ká wá gba oore ọdún tuntun. Àwa ló ti ní láti wá gba oore ọdún tuntun. Òní tún wá ní òní òní on the first àwọn oníṣẹ̀ṣe. Òní ní ọjọ́ kìíní, àwa ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ọdún tuntun ní báyìí.
The final ceremony is rounded off at midnight when Ifa arises to give blessings to his children and usher them into the new year through the Ifa priests. This New Year celebration is referred to as Ifa Agbaye.
Ní orí òkè Ìtasẹ̀, àwọn ètò náà tó máa gbéra sọ́ńbẹ̀ nígbà tí a máa gbóhùn ike ní àṣálẹ́. A sì tún retí bàbá wa Ọọ̀nìrìṣà, bàbá wa Ọba Adéyẹyè Ẹniìtàn Ọ̀jájá kejì, tí wọ́n wàá bá wa súre fún gbogbo orílẹ̀-èdè, àlàáfíà fún ìlú Ilé-Ifẹ̀, fún ìpínlẹ̀ Ọ̀ṣun àti fún gbogbo àgbáyé lápapọ̀, gẹ́gẹ́ bí a sì mọ̀ pé ọdún Ifá àgbáyé òun ni à ń ṣe lónìí.
Gbogbo àwọn àtẹ̀lẹ̀ àwọn olórí ó ṣiṣẹ́ ìdúpẹ́, gbogbo àwọn alábàáṣiṣẹ́ yín, ogun ayé, ogun ọ̀run nígbà wọ́n. Ìgbà yín tí ń tù wá lára yóò máa tù wá lára sí iwájú àti síwájú. Kábíyèsí.
Ẹ ké kábíyèsí o. Ẹ jẹ́ ká sọ wípé kábíyèsí o. Ọyẹ wí lẹ́ẹ̀kẹ́lẹ́ wípé kábíyèsí o. Kábíyèsí.
The Oke Itase festival is similarly practiced as the letter of the year in Latin America, and it is crucial to devout worshippers of different Yoruba deities such as Eshu, Obatala, Oshun, among others. For several days before the festival, Babalawos from all lineages gather in Ile-Ife to perform ancient rituals and make offerings such as bowing and offering obi, kola nut, to Okpe, the first palm tree used by Orunmila for divination. The Araba Ile-Ife directs all divinations performed by minor Babalawos of the Ifa temple. Once the Odu is obtained, elder Babalawos, known as the Awon Olodu, discuss the message brought by Ifa in the revealed Odu and perform cleansing ceremonies. Devotees and practitioners of the traditional Ifa religion from all over the world perform rituals called Ebo in Yoruba and adhere to the advice given for the year. The Odun Ifa Agbaye or Oke Itase festival is not a new occurrence. It traces back to Yoruba ancestors and has been held sacred, passed down through generations.
Mo bẹ̀rẹ̀ láti máa wá bóyá bí mo wà bí ọmọ 15, 16 years, 16, 17 to now. Oṣù.
Bóyá bí ọdún kẹta mi rèé ṣá tí mo ti wá.
Látìgbà tí mo ti ń ṣèṣẹ̀ṣe ni mo ti máa ń wá síbi ọdún Ifá.
The traditional worshippers hope to have many children of the Yoruba lineage come back to their roots and experience true religion. This festival is a way they promote the continuity of Yoruba cultural practices. Ile-Ife is a land filled with many secrets, rich cultural heritage, and spiritual devotion of the Yoruba people. And the people here continuously work to ensure that they help reconnecting past traditions with present and future celebrations in hope so Yoruba people will never forget their source. The celebration of Oke Itase is a unifying and joyful event, providing blessings and instructions for the new year. It is a day of unity, joy, and spiritual rejuvenation for all who partake in it.